Mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo wa pátápátá káàkiri àgbáyé. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, òun ni mo fẹ́ ká sọ. Òun ni mo fẹ́ fi àwọn àṣírí kan hàn wá. Òun ni mo fẹ́ kí gbogbo wa ká farabalẹ̀, ká tẹ́tí sílẹ̀ dáadáa, ká gbọ́rọ̀ náà. Awuyewuye lórí oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí i wípé í ti ń lọ bí ọdún 2.5, bí ọdún 3 sẹ́yìn tí kò tíì lójútùú. Ǹjẹ́ lóòótọ́ lóòótọ́ ọmọ inú ilé Ayílára gangan sóò ní lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, àbí kì í ṣe bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ àṣírí rẹ̀ níbi fọ́nrán yìí. Ẹ tẹ̀lé mi ká lọ ní sísẹ̀ǹtẹ̀lé. Báwo ni ọ̀rọ̀ náà ṣe tan mọ́ ẹbí ilé Ayílára gangan? Ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa o. Báwo ni ọ̀rọ̀ náà ló ṣe tan mọ́ Aláàjì wa Mọ̀nsúrù Bàbá Èjìdé? Báwo lọ̀rọ̀ náà ṣe tan mọ́ wọn? Báwo lọ̀rọ̀ náà ṣe tan mọ́ Aláàjì wa sínétọ̀ ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari? Báwo ni ọ̀rọ̀ náà ṣe tan mọ́ bàbá wa Lọ́baníkà, Muhammad Zubair Lọ́baníkà? Báwo ni ọ̀rọ̀ náà ṣe tan mọ́ àwọn kọ̀ọ̀kan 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 tó jẹ́ pé tí mo bá ní kí n máa mẹ́nu bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan èjì, fíìmù yóò ti lọ gùn jù. Ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀. A wá farabalẹ̀ dáadáa, á tẹ́tí wálẹ̀ dáadáa, a wá gbọ́ àṣírí tó wà ń bẹ̀ gangan tí àáfàá Isiaka tó fi di mọ́gàjí, tí ẹbí Ayílára gangan, ọ̀nà wo ni wọ́n rìn, báwo ni wọ́n ṣe gbà á tí wọn ò fi mọ̀ pé lèmọ́mù ọjà Àgbó kò kí ń ṣe ọmọ bíbí inú ilé àwọn gangan, tí wọ́n tún fi kún un tó fi dórí oyè náà? Báwo ni lèmọ́mù gangan fúnra ẹ̀ ló ṣe ṣe gbogbo àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan sẹ́bí Ayílára tó wà ńlọrọrin, àwọn tí ń bẹ lÓgbómọ̀ṣọ́, àwọn tí ń bẹ ní Ìkòyí? Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ gan o, ó kì í síbẹ̀ bí ẹsẹ̀ ràgó ni. Tọ́ ọ bá jẹ́ wọn á lọ jẹgun, tọ́ ọ bá jù ú nù wọn á lọ jẹran jọ̀bọ̀tọ̀ jọ̀bọ̀tọ̀ nù. Ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ńlá ni. Ẹ wàá gbọ́ àṣírí rẹ̀. Ìyẹn sá farabalẹ̀, ẹ gbọ́ àṣírí rẹ̀ látòkè délẹ̀. Ẹ gbọ́ àṣírí rẹ̀ bí gbogbo ẹ ṣe lọ́ mọ́ra wọn, bó ṣe lọ́ mọ́ra wọn, bó ṣe lọ́ mọ́ra wọn débi tó dé yìí. Àwọn àwo lọ́lọ́ ní wípé wọ́n rówó fi rà wọ́n tí wọ́n tẹ̀lé? Àwọn àwo ni wọn ò tẹ̀lé? Ǹjẹ́ bí ń bínú sáwọn tó tẹ̀lé lèmọ́mù? Ǹjẹ́ wọ́n kọ̀ wọ́n lọ́mọ? Ǹjẹ́ wọ́n ń ṣépè fún wọn, àbádùn àwọn ń ṣe fún wọn ni? Bí fọ́nrán yìí, ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀, ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí bí gbogbo ẹ̀ ti ṣe ń lọ. Ṣé bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba wọn jẹ́ kó pẹ́, kírùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́ lọ́kànrin kése kó dọ̀kínní, àṣẹ òní tán lẹ́nu bàbá. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ẹ̀mí gígùn fún yín bàbá wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìjà ẹ̀sìn ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́, a ò ní rógun nílùú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Báwo ló ṣe tàn?
Tó fi di pé ọ̀rọ̀ di ti bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Báwo lọ̀rọ̀ náà tún ṣe tàn yànkàyànkà tó fi dọ́dọ̀ bàbá wa tí wọ́n tún tẹ̀lé Ṣọ̀ún, bàbá wa Ààrẹ Àgò? Kọ́lọ́ǹkọ́ lọ́rẹ̀ mi bàbá yìí fún wa, kọ́lọ́ǹkọ́ fún wọn lọ́pọ̀lọpọ̀ àlàáfíà, kọ́lọ́ǹkọ́ lọ́rẹ̀ mi wọn, kọjá mi bàbá yìí ó gùn sí i. Báwo ló ṣe rìn? Àwọn tọ́rọ̀ kàn ń bi fọ́nrán yìí pọ̀. Àwọn tọ́rọ̀ kàn níbi fọ́nrán tí tẹ́ fẹ́ wò yìí, tẹ́ ń gbọ́ yìí, wọ́n pọ̀ gan-an. Ṣùgbọ́n wàá farabalẹ̀, á farabalẹ̀ dáadáa, á farabalẹ̀ dáadáa, á wàá gbọ́ ọ̀rọ̀ náà. Ìṣeéṣe kẹ́ má ráwòrán wọn sójú, ìdẹ̀ ṣeéṣe kẹ́ ráwòrán wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn gangan ìní kókó. Ọ̀rọ̀ yẹn gangan ńlá farabalẹ̀ tá a gbọ́ látòkè délẹ̀, tá a dẹ̀ rí pó yé wa, á wàá rí àṣírí bí gbogbo ẹ ti ṣe rí gan. Lóòótọ́ lóòótọ́, ṣé lè mọ́mú ọjà gbó sọmọ bíbí inú ilé Ayílára ni, tàbí kì í sọmọ bíbí inú ilé Ayílára? Ṣé bàbá rẹ̀ gangan àbí ìyá rẹ̀ sọmọ inú ilé Ayílára ni? Ṣé ìyá rẹ̀ lọ́kọ ńbẹ́ àbí lóòótọ́ wọn ò lọ́kọ? Gbogbo àṣírí rẹ̀ ńlẹ́ gbọ́n bí fídíò yìí. Ṣé lóòótọ́ lóòótọ́ ni wọ́n pèsè ilé tí lèmọ́mù ọmọ gbé fún lèmọ́mù nínú ẹbí rẹ̀, nínú ilé ẹbí Ayílára, àbí wọn ò fún lèmọ́mù níbi tí ọmọ gbé? Ǹjẹ́ lèmọ́mù láyà láti sun yàrá náà? Ilé tí wọ́n fún lèmọ́mù gangan, ǹjẹ́ ó sunbẹ̀ látàárọ̀ dálẹ́ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta ń bẹ̀ rí láti gbà wọ́n ti fún un? Gọ́ngọ́ sọ. Ǹjẹ́ lèmọ́mù sun ibẹ̀ rí? Ǹjọ́ láyà wípé ilé bàbá mi níbí, ó wá sunbẹ̀ látàárọ̀ dálẹ́ tílẹ̀ mọ́ ń bẹ̀ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta láti gbà wọ́n ti fún un lé náà dì sí yìí? Ha! Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa, ẹ jẹ́ ká baralẹ̀, ká tẹ́tí wálẹ̀ dáadáa. A gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí, a gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Kí ló fa ti Mẹ́kà lílọ gangan níbi ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ mọ̀ bẹ́ẹ̀. Kí ló fa Mẹ́kà lílọ? Wípé yọ lọ Mẹ́kà ni, kò lọ Mẹ́kà ni, ẹja máa gé pépèpé bá ní. Kí ló fà á ń ra mọ́tò fúnra ẹni? Kí ló fà à ń bẹ̀rẹ̀ ẹni wípé ẹ báralẹ̀? Á farabalẹ̀ ní fídíò yìí gan o. Kì í ṣe fídíò téèyàn máa gbọ́ láàrin ọ̀pọ̀ èèyàn, àfi téèyàn bá ní spíkà tó jiná, tí ó láòdù ẹ̀, tí ó kílíà rẹ̀. Fídíò yìí, èèyàn farabalẹ̀ gbọ́ ni níbi tí ò sáriwo, ẹ wàá gbọ́ gbogbo ẹ̀ yéké látòkè délẹ̀. Ha! Á gbádùn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí, àṣírí á wà fetí ara wa, á fi gbọ́, á fi etí ara wa, á fi gbọ́. Ǹjẹ́ àwọn ẹbí Ayílára gangan, ǹjẹ́ wọ́n bùn gbàtẹ́sọ pé lèmọ́mù kì í sọmọnú ilé àwọn, ǹjẹ́ wọ́n finú fẹ́dọ̀ gbé oyè náà kalẹ̀ ìdìsín yìí ìpètọ́ àgbàfọ́lọ́hún máa lò lọ, àbí wọ́n sì wà lọ́wọ́ wípé pẹ̀lú ògo tọlọ́run ọba o, ntọ́ jẹ́tọ̀ bàbá bàbá àwọn yóò tẹ àwọn ọmọ lọ́wọ́, bí tí wù kó pẹ́ tó, yóò tẹ àwọn lọ́wọ́ pẹ̀lú ògo tọlọ́run ọba, kò sì ní pẹ́, kò ní jìnnà, kò ní pẹ́, kò ní jìnnà sí wọn nígbàgbọ́ nínú rẹ̀. Ọ̀rọ̀ kì í bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ kì í bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ kì í bẹ́ẹ̀ gan, àfi kéèyàn tẹ́tí balẹ̀ dáadáa, kó farabalẹ̀. Ẹ jẹ́ á lọ.
Nígbà wá rí kẹsẹ̀ èmi Fàtáì mo wá bá wọn òfin Ọlọ́run búra, Mo fi sọ fún pé ní tí àṣọ kò rí bẹ́ẹ̀ o, n sì ní lè sọ̀pọ́tì rọ́ ní takòdílé o. Mo ti sọ̀rọ̀ ló tó wọ́n á pè àpapọ̀. Àwọn apẹ́ bẹ́ẹ̀ torí pé àkókò béèrè kàkó fún mi. Ó tẹ̀ sọ́sẹ̀ sọ̀rọ̀ Mọ́kà wípé torí pé àwọn ẹ̀rí Mọ́kà lọ, wọ́n mọ̀jà gbẹ̀sẹ̀ lóòótọ́ ló pè ní pé wọ́n fọ́ sí Mọ́kà. Tí aláìsọ sọ fún pé àwọn oníkó fún ìyàwó rẹ̀ ìlẹ́lẹ̀sì, àwọn sọ fún mi pé ó fi àwọn oníkó fún ìyàwó rẹ̀, ó pè mí tó pé mẹ́fà sí wọn ní pásọ̀tù wọn lẹ́yìn lónìí á mo sì tún lọ bá wọn lọ dúpẹ́ kó tiẹ̀ kó kàn mí. Tí àkókò Mọ́kà bá tó èèyàn lọ bí ẹ̀bá tí tó èèyàn ò lè lọ tó yé wá ní Mọ́kà tí ẹ̀yà àdáyé tí síákà lọ yẹn wọ́n mọ̀ sí lọ́dọ̀ ọ̀gá mi wọ́n ti wá gbà olóṣù lè mi wọ́n fún wọn ní Mọ́kà ọ̀fẹ́ ni Aláàjì síákà wáṣkà tó dé pé ọ̀rọ̀ mọ́sálásí sẹ́tọ̀ sí òun lọ́gbà fún wọn lo tú nàkómíò tọ́rọ̀gá wa náà ìfẹ́ dákọ̀ ọ̀gá mi àwọn ti máa àwọn náà ń gbọ́ wọn ṣe nàkómíò tó pẹ́ni tó náà lẹ́kẹ̀ẹ́ ẹ̀sìn ní Aláàjì síákà ló kọ́kọ́ rẹ̀ sí náà fi lọ gba Mọ́kà ni tí bá fẹ́ gba Mọ́kà ọ̀nà méjì làwọn ẹ̀rọ ọ̀gá aláàmọ́ ní ìdíkà báyìí kò ní ti ìwé kí máa kò yìí àmọ́ mọ́sà tó mọ́ Mọ́kà kò mọ́ bá lọ́dọ̀ ìṣèlú ní òjò sọ Mọ́kà tèmi náà ṣe rí tèmi náà ṣe tí mo bá kọ́ mo bá rí sẹ́bẹ̀ tí mo bá wọ́n kò tí mo lọ Mọ́kà tọ́lọ̀ bá yí kára Mọ́kà bá gbọ́ lọ́dún èyí lọ́nà lè ṣe mo lè lọ ètò wọn sọ pé tó kọ́ wọ̀ fún Mọ́kà ìrìn bínú tí n bá tí lọ́kà bá ní ti béèrè mọ́mọ́ yàwó ọ̀rẹ́ mi tẹ́ lọ Aláàjì Ibrahim tó sí dé ẹ̀yìn pé tí mo sọ fún wọn jẹ́ ìsìn lọ́bẹ̀ tí bá fẹ́ lọ Mọ́kà àwọn bẹ́ẹ̀ ní àwọn táwọn náà sọ tó mọ́ bá wọn náà ṣe lọ Mọ́kà ṣé bá jọ ṣe lọ́dọ̀ àkálà ń padà ní. Aláàjì rẹ̀ Aláàjì ọ̀gá mi náà sì ní máa ń náà ní bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà tẹ́ bá fẹ́ ṣe kankan lọ́dọ̀ àkálà tó mo mọ bá ṣe ṣe ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe é gbà náà àwọn náà ti ní nǹkan jẹ́ wọ́n tó máa lọ àfikún ni. So tó lọ́ba kádàrà kó sọ fún ilé ṣe wọ́n lọ́ máa lọ tí ó yá náà ṣùgbọ́n yìí nítorí nǹkan kan torí ìjẹkújẹ wọn ni wọn lọ sẹ́sìn ni wọ́n ṣe àfẹ́sìn Mọ́kà tẹ́lẹ̀ omi lọ tí ó tí ìjẹ tó ti bàjẹ́.
So nísìnyí kálíbà fi clear àárín ọkàn wa, that's the benefit of doubt láàrin ara wa pẹ̀lú àwọn èèyàn ní ìgboro àgbé láti fi kálíbà yọ ìwọ̀ nǹkan tí ò bá dáa kájọ mọ́ láàrin ara pé kò dáa. Ẹ ti kọ́kọ́ ṣàlàyé kinní kan fún wa wípé ọjọ́ orí ní Yusuf rẹ ọ̀pọ̀lọpọ̀ jẹ́.
Ewu èmi yìí ni o, tọ́lá àwọn ọ̀rọ̀ adámọ̀ ẹ̀sẹ̀ pé àwọn jẹ́ jùlọ wà o, ṣùgbọ́n wà àwọn táwà kéèsì ó rí inú lọ́dọ̀ ọjà tí díẹ̀ tẹ́ ìbá tẹ́ bá jẹ́ pọ́nlé ẹ̀mí fẹ́ wojú rẹ̀.
Good. So ibi tí àwọn ń lọ níbí ní ìsìn ni wípé a jẹ́ wípé Yunusa tí a tọwọ́ Yusuf dọ́dọ̀ Alhaji Kọ́sí, ó tọ́dọ̀ Alhaji Kọ́sí dọ́dọ̀ Bushra.
Yunusa ti ọwọ́ Yusuf dọ́dọ̀ ìdílé, ìdílé ló gbé jáde tí Kasimu nígbà tó máa ìdílé wa ni wọ́n náà kọ́ tí tó ní tí Kasimu ṣe.
Tí mo sọ náà nìyẹn. Kasimu dédé ṣe é.
Àwọn ìdílé lòun bá àjọ ṣe pẹ̀lú Kasimu ni.
Good.
Wọ́n mọ̀ òfin bẹ́ẹ̀ ni wọ́n tájọ ṣe.
Which means pé iṣẹ́ tí Kasim lọ rèé jẹ́ lọ́dọ̀ Alhaji Ìjìdí, iṣẹ́ ìdílé ni. Ibi tá ń lọ gan nìyẹn. Ṣé ní ìtọ́jú pé mo fẹ́ clear àárín yẹn ni pé Kasim Jimoh Kọ̀lá, ojú wà lára rẹ̀ tó pọ̀ wípé Kasim lọ́lọ́ mú wá.
Kasimu kọ́ ọ́.
Good.
Kasimu ọ̀ma rí.
Good. So ní ìsìn Yusuf ló mú wá fún ìdílé.
Yusuf ni.
Ìdílé tẹ́wọ́ gbà á.
Yes, sir.
Wọ́n wá gbé fún Kasim. Kasim wá polówó rẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Ọbọ̀sọ̀ Bushra.
Kasimu ló gbé lọ Bùsàrà rẹ̀ wọ́n jọ wá ń ṣe lọ́dọ̀.
Lọ́gbẹ́ dọ́dọ̀ Èjìdé.
Lé tí ìdílé náà sì lọ.
Àwọn náà sì padà wá jọ lọ́wọ́ sí i. So nǹkan yìí, nǹkan tó ti clear ní ìsinmi nítorí ṣe rí reason tó fà tá fi insist pé a fẹ́ ṣe interview yìí pẹ̀lú yín, torí àwọn orúkọ yẹn tẹ́ fi pamọ́ yóò fẹ́ dàbẹ́ ni pé abẹ́ lábòsí nínú lórí ọ̀rọ̀.
Sọ fún ẹ pé mi ìfẹ́ dá ìta wọ́n sì rojú mi sọ.
Bẹ́ẹ̀ ṣe wá sọ yìí, ìfihàn dájú sákáwí ní ìsìn wípé àfà Kọ́sìn ọlọ́ọ̀ṣe nìkan tí mo kọ̀la, ìdílé ló gbé Yunusa lé lọ́wọ́. Òun lòun lọ rèé gbé bá Bushra tẹ́ fi gbé lọ sọ́dọ̀ Alhaji Mansur. Àìbẹ́ẹ̀kọ́ ni? Ìbéèrè wa níbí wa ni pé ṣé ìrìn àjò bẹ́ẹ̀ ṣe ní bẹ́ẹ̀ ṣe ń gbé káàkiri tó fi ń dọ́dọ̀ Alhaji Monsuru yìí, ṣé ẹ jẹ́ kí àwọn Imam in Council tí Pàràkò ní líìdì ẹ̀, ṣé ẹ jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀?
Adọ́dọ̀ àpapọ̀ náà ṣe báwọn ni wọ́n ń sojú wọ́n délé fún àyè ìmáàmù. Adọ́dọ̀ wọn náà, àwọn tí Àwọn ọmọ wa kìkún kejì náà táàjọ ń fà, àwọn náà ń lọ, àwọn náà ń lọ, gbogbo àwọn kọ̀ọ̀kan tàràkísà kí nínú náà là ń lọ. Adó gbogbo àwọn special committee náà kọ̀ọ̀kan la débẹ̀ tí ẹ ń sì ràn wá lọ́gbà náà, torí pé nígbà wọn ò pé wọ́n ni nínú gbogbo àwọn alájí àṣìṣe alájọ tí mo rí gbogbo ní gbogbo wọn ọmọ sí ìrànlọ́wọ́ fún abáná ta ló pé báwọn náà sọ àwọn tó wọn náà ti di àwọn káàkà pé fún ọjọ́ kan wọn máa ẹ̀sọ́ wọn lẹ́yìn rárá. Bẹ́ẹ̀ ni àwọn bàbá owó kan ní àwọn tiẹ̀ tó tẹ̀ ẹgbẹ́ lómi ní tí ẹ̀kọ́ náà sí káwọn tó tán ẹgbẹ́ pọ̀ tí wọ́n ń gbé kí bá pè mí ní ó yẹ kó lè lọ́wọ́ kan pamọ́ àbí kọ́ dá padà ní àbá tó wọn bá ń padà wù wọ́n tún fún ọ lówó, wọ́n fún ọ lásán sọ gbogbo ẹ̀ fún ẹ̀bá ní ẹgbọ́kọ̀ fún àgbàdá wọ́n jẹ́ ríro gbogbo wọn náà ládọ́dọ̀ wọn lọ́pọ̀ kan kún náà lọ́wọ́. Aláàjì Mọ̀súrù kan jẹ́pà náà gbé lérí ni àwọn tí ń kú fún gbígbẹ̀ bá bàbá wọn ní àyàn àwọn ẹni ìmáàmù, ṣùgbọ́n gbà tó lọ́wọ́ wá ní kí ọ̀rọ̀ yí iṣẹ́ wọn padà ọ̀rọ̀ wọn náà mi ò fẹ́ sọ̀rọ̀ wọn tó pọ̀ torí pé bàbá wọn ni ìmáàmù tó kú lánàá. Ètò ìṣẹ̀lẹ̀ sẹ́wà yìí kò jẹ́ tuntun àti gbogbo ẹ̀ náà ti ṣẹlẹ̀ kọjá táwọn náà mú àwọn náà mọ̀, ṣùgbọ́n kò tí jù fún wọn tí wọ́n bá fẹ́ ṣàtúnṣe torí èèyàn dáadáa làwọn wò wọn. Ọ̀rọ̀ ìdílé tí a lọ gbogbo ẹni tó bá téèyàn bá kọsẹ̀ lára rẹ̀ èèyàn nígbàgbé rẹ̀. Gbogbo ẹni tó bá mú tó bá ṣe àbòsí kan sí nígbà tí ọba ti mà ó dá ọrùn tí ẹ̀ bá ti mẹ́ ń kò ní ẹ̀ máa fẹ́ àwọn kan tó mú wá kò tí ì sọ ṣé bí kùsà wọn náà ń tẹ̀lé wọn sí Kàsímù tẹ̀lé wọn mọ́? Ṣé kí wọ́n jẹ́ Kàsímù mú wá sí Kàsímù kò ní wà pẹ̀lú wọn? Nígbà Kàsímù lọ́wọ́ mà ní ẹgbẹ́ táwa wí nígbà wọn gbẹdẹ tí kí ló máa wà táwa Kàsímù lọ táwa fi gbà táwọn bọ̀dá wọn gbà tó bí Kàsímù sí nígbà tó bá ṣe máa lè àwọn àbúrò màmá rẹ̀ làwọn tẹ́ ń gbé wá tẹ́ ń gbà wọlé. So ọ̀rá àtàlẹ̀ ló sì àwọn náà tí màmá rẹ̀ Yusuf ò tí màmá kèé sí bó ṣe jẹ́ ní ilé ìlànà.
Àwọn gan ọmọ ń gbà náà, ọ̀rọ̀ ló bí jáde.
Àwọn táwà mọ̀ àwọn ò sọ ni torí pé wọ́n ń fọ́ fún pé ẹ̀mọ́ pìtà ẹ̀mọ́ pìtà. Àwọn gbà tó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ gbọ́ òtún àṣẹ àṣìgbọ́n.
Ok, ìbéèrè yìí ẹ̀dá kan kó tó di pé àwọn àmọ́ fi ṣe lílọ òun ni pé ǹjẹ́ mọ̀ arákùnrin kan tí wọ́n ń pè ní Zubair Muhammad Taofik Lọ́baníkà?
Ìmọ́lẹ̀ àdínì ọlọ́ọ̀bá lọ́rẹ̀ Yorùbá náà ń tẹ́ béèrè ọ̀dọ́pọ̀ bẹ̀rẹ̀ tí mo bá dá jókòó tí mo sùn wáyé tí mo bá mú ẹ̀kú sí máa gbọ́n torí tí mo bá dúró tíyàn tí mo bá dúró tíyàn wàláhì tàláhì àwọn tó dáná sọ̀sẹ̀ mú mo fi kankan tàbí torí mo nígbàgbọ́ sọ́lọ́ mi dédé tó lọ́ba yẹn ní ọjẹ́ ní ọjẹ́ ìjọba jẹ́ ní ọjẹ́. Nígbà tí bàbá tẹ́ dápọ̀ yìí dé, mo tún wá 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 mo wá kan tí mo lọ bẹ̀ pé dákun kankan báyìí lórí làwọn fẹ́ sọ. Mo rán ẹnìkan tí wọ́n bá ń gẹ́tì gbogbo tí wọ́n lọ jókòó ní sàjà níjọ́ tí sàjà jókòó láti jọ́ nígbà pé níjọ́ tí mo wí mo wà ní ẹ̀rọ tí mo sì wọ́ ìdìde ní dédé mọ́ gbúgbì náà pẹ̀lú pé ẹni tó wí tó lọ fẹ́ mọ̀ ó ti dẹ́ dé máa bọ́ bàtọ̀ mo bọ́ bọ́ eré mo sáré bẹ́ẹ̀ mo sọ lẹ́yìn àfẹ́ ìtútọ́ sí ara lójú ń sì sọ̀rọ̀ gbà ń tẹ́ wọ́n rí ẹ̀yìn òrí ọmọ yìí sì káwọn yìí ní kankan ní mi sá sọ̀rọ̀ tútù kọ́ sáti ní sùn pé ọ̀rọ̀ tí ń sọ ọmọ dákọ́ mọ́ta kọ́ ó sá tó sábà mo bá rí bí ó bẹ́ẹ̀ lè náà sí pé kó lọ lù ú kí ló mú ṣùgbọ́n ọkàn mi fọ́mọ̀ sọ pé mo sì tẹ́ wọn fún ọ̀sán ní sọ pé babalájà náà ní sìn ìjà kí ó lè bẹ́ẹ̀ látàrí pé kó tiẹ̀ lé kọ́mọ sọ̀rọ̀ kọ́mọ bá kí wa pẹ̀lú ẹni tó kú lówó àṣìlẹ̀ tó kù nǹkan
Ẹ ò fún lówó.
Ẹ wo kíni.
Nítorí ta fẹ́ mọ̀ ní wípé Zubairu Muhammad Zubairu lọ́ba ní kàtà wí, ṣé pé kìí ṣe pé ìdílé yín fún lówó kan pé ṣẹṣẹ owó ní í ṣe pẹ̀lú?
Ìdílé wa ń bá jà lẹ́mi tí mo jókòó tí mo sọ̀rọ̀ yìí, àwa ń bá jà, èmi náà mo lọ bá tí mo lọ kọ̀ǹfọ́ọ̀tì tá a fẹ́ jà lọ́jọ́ tí mo wí. Wọ́n wá sọ pé tóun rí ẹ̀yin ò rí, tóun rí ẹ̀yin ò rí. Wọ́n tún rán ẹ̀kọ́ bá wa pẹ̀ kó sáà sí wọn láti máa sọ̀pọ̀tì Musa yìí láti mọ̀ pé ojú kan náà ni ọ̀rọ̀ ọdún tí ó múlẹ̀ wọ́n dà sí. Mo wá wádìí ẹni débi pé bàbá tó bí àná wa ni wọ́n jẹ́, wọ́n bá lọ́rẹ̀ bàbá náà torí pé bàbá náà fẹ́ àbúrò mi kan ọmọ ìsẹ̀lẹ̀sì. Àbúrò bàbá wọn jẹ́ ń jẹ́ Gani lọ́ba níkà ẹlẹ́rọ lọ́ba níkà lọ́ba níkà máa pè wọ́n ọ̀rẹ́ tí wọ́n tí wọ́n lọ àwa wọn tó bá ti tó bẹ́ ti pẹ́ ní bọ̀dá Gani yẹn ní bá rí bí agbó fàtà ẹni sọ̀rọ̀ ní sọ̀tì mọ̀ Àjọṣe ìgbésẹ̀ wá sẹ́yìn, ó ju wa lọ, ṣùgbọ́n rẹ̀ tímọ́tímọ́, ọ̀rẹ́ gidi tá a máa jọ kọ́dà jọ lóde lọ́wọ́ lẹ́yìn. Mo wá ní mo wá lọ bá wọn bá pè wọ́n. Ọmọ kankan ní jẹ́ ṣùgbọ́n gbẹ̀rẹ̀ kan lọ́ba ní kan bọ̀dá àwọn tí wọ́n wà náà ní ká máa rí wọn náà. Wọ́n yá wá pẹ́ náà tó bá ti dúró lórí òdodo kì í gbà ó ní tó ní ṣùgbọ́n àwọn bá sọ̀rọ̀ tí bá pẹ́ bọ̀dá kó bá wọn sí àwọn tí àwọn èrí àwọn tí wọ́n sọ wọ́n sáré kan ti dá lẹ́nu. So mo wá ń wúlọ́ wa níkà yẹn pé kí ní orí tí fi ń ṣe báyìí. Torí àwọn kejì wa tí àjọ ń fa wàhálà láti àgbẹ̀rẹ̀ láti ní kẹsàn-án wọn ní ẹgbàá tí wọ́n ti ayé o, tí Alhaji Ibrahim tí wọ́n lù ní mọ́lásí tó fèsì Alhaji dìde ní mọ́sálásí Jímọ̀ pé ń bọ̀ ń bọ̀. Owó náà wọ́n pè àwọn míì, wọ́n fáwọn míì lówó tó ń tu, ṣùgbọ́n kò sí tẹ́lẹ̀ fún yàn tó wájọ́ máa dílé wa tó borí àwọn tàbá wà mẹ́ àfitáwọn náà bá sàmùsí ló tó kún bàjẹ́ ni wọ́n ní ẹ̀fọ́ 2 million fún ó wọ́n wà fún wọn tí wọ́n ní fèrè nígbà tí wọ́n fún lójú máa gbowó sí wà kúrò lẹ́yìn rẹ̀ pẹ̀lú kó sì ròyìn pé kò sí tí è fún mi. Kọ́dà àwọn ipò yìí gan jẹ́ wọ́n ní àwọn bíi mélòó kan dúró lẹ́yìn rẹ̀ yìí nìsín, èmi máa sọ pé àwọn báyìí já fún ní bàbá yóò sì fún wa bẹ́ẹ̀ ká wọ́n gbé àníjì ẹ̀lọ́ba yóò fún wa ṣé wà kúrò lẹ́yìn rẹ̀. Mo tí mo bá ń jẹ irú èyí tí mo jẹ ní ètò ọlọ́run fún tí mo jẹ mo lè mọ̀ rí gbogbo ẹ̀dá tí ọba ti gbà fọ́lọ́ ní máa jẹ́jẹ́ kújẹ. So lọ́ba níkà yìí, in fact, lẹ́yìn ìgbà tó lọ́ọ̀ ní ká parí táwọn jọ sọ̀rọ̀, wọ́n sọ fún mi pé ọ̀tá bá wí fún yín àmọ̀lẹ̀ wí torí mi parọ́ téèyàn bá sọ nǹkan má jẹ́ ìbí sọ pé mo gbà, ṣùgbọ́n gbà tá à ń fà náà ètò ìgbóni tó bá ní ẹ̀yọ́ máa wí pé òsì kankan ò lè gbọ́gbọ́gbọ́n tán àgbègbè kan yóò yíyàn tán, ètí òyìn náà wà tí a bá ti wá rí tọ́ sọ́nà bí tí òyìn náà padà síbẹ̀. So ìgbé mi ti máa rìnrìn àjò ayé mi so lọ́ba nígbà bàbá kan lọ́wọ́ wọn ló tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ìwọ́n lọ́kọ́kọ́ kọ lẹ́tà sáwọn àyímà ó tún kọ́ lẹ́ẹ̀kejì níjọ wọ́n pè wọ́n kẹ́ kó káwá ìgbó àwọn èèyàn pẹ̀lú lọ́dọ̀ mi tẹ́fì ìbáìtì wa ìfún ẹnì kankan fẹ́ni kankan. Àwọn alájì bẹ́ẹ̀ mọ̀ wọ́n sàlọ̀ làwọn sọ̀rọ̀ tọ́lá àwọn àyímọ̀ yẹn náà tíráì wọn ò sàmùsí o. Èmi ní akọ̀wé wọn Alájí asùnmí tó wá fún níwèé ní ṣọ́ọ̀bù mi tó tún lórí gbé ìdílé ní ọ̀la àtìgbọ́ mo ní lọ fálága ní ọ̀rùn kan sábà nígbà wọn ti wọ́n kọ̀ rìpọ́ọ̀tì èmi ni wọ́n tó wá fún wọn á ní wọn rí pé àpòṣe tí lọ́ba ní kà sí yẹn ni wọ́n ń jẹun, ṣùgbọ́n pàtà àjọ olójútùú àtàdàlú wọ́n sì insist. Èmi tẹ̀ bá ìmáàmù yìí sọ̀rọ̀ pé ìmáàmù àwọn tó bá nílùú ni tó mọ ilé àwọn jẹ́jẹ́ ìmáàmù káàkiri lọ́gbọ̀n wọ́n fẹ́ tó 200 bẹ́ẹ̀ bá wọn ní díẹ̀ díẹ̀ ní mọ́ lè jìnnà. Wọ́n dápọ̀ àwọn àfáà kan fún un fẹ́ dápọ̀ wọn báyìí pé àwọn báyìí ń bẹ lára wọn báyìí, olódodo sì ní olóòótọ́ ni wọ́n tó ń bá bá wọn ṣe òun kò ní sí wọn ṣe bí ọ̀jẹ̀ kọ́kọ́ gbé tó wọn tó bá wa jẹ́ lóòótọ́ lóòótọ́ ló jẹ́ ẹlẹ́tọ̀ọ́ ni kò ní gbé gàdúgbò àwọn eléyìí kí wọ́n ní tó ń ké tí òkè níbi tá a bá ti ní àwọn bàbá mufti tó Ọ̀yọ́ State tó ní tẹ́gbà gbẹ́kẹ̀ ló kó ní mímọ̀ yẹn tẹ́gbà tí ẹ̀rọ bàbá wa Amiru Kere tí ẹ jẹ́ mọ̀kádà wáìsì Ọ̀yọ́ State tó ní ẹ̀bá tẹ́gbẹ́ bàbá yẹn kò ní mímọ̀ yẹn tẹ́gbà lọ́wọ́ bàbá wa Fábílà mọ́ Àkórèrè bàbá federal lẹ́nìí ẹ̀wọ̀n tí wọ́n dápọ̀ ilé ẹ̀jẹ̀ ẹ̀kọ́ wọn ná ẹwọ́n gbogbo sọ wọn wọ́n bẹ láwọn àyímọ̀ yìí tí wọ́n bá ń bẹ bí kẹ́kẹ́ nìkan ní gbogbo wọn gọ̀ tí wọ́n ní sọ pé àwọn gbẹ́ jùlọ ẹgbọ́n tí wọ́n dápọ̀ ilé ìwòrán wọn ló jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Islam náà kọ́ wa bí ní àpọ́nlé ni bàbá wa Imam Awad, bàbá ọkọ̀ wọn sábà lórí
Agbẹ́sìnká.
Bàbá Imam Awad Islam.
Àwọn Islam, Alhaji Abdulatif.
Bàbá Imam Awad Islam lọ́jọ́.
Ok, Atúnṣe.
Bàbá Atúnṣe.
Bàbá Atúnṣe.
Atúnṣe ó kọ́ tó dáa náà mo fẹ́rẹ́ tí mo jẹ́ fún ọmọ ẹ̀ tí mo wà. Bàbá Atúnṣe. Bí mo sì kéré bàbá tí ń dọ̀rọ̀ bàbá báyìí, wọ́n ní wọ́n sì kúnlẹ̀. Àwọn ni mọ́ wọ́n tó kọ́ tó bá ti kó ní wọ́n bá rẹ̀, wọ́n ti sẹ́wọ́n jọ, wọ́n máa fáwọn bára, wọ́n wà máa tó kíyàn kí wọ́n ní fẹ́yìn tí pé wọ́n ẹwà pátákó àwọn bàbá yẹn. Àwọn ẹ̀yìn náà bẹ́ẹ̀ bàbá tó wá bọ́ sọ̀rọ̀ náà náà ní nígbà eléyìí. Torí bí mo ti sẹ́yìn dé, mo tó lọ́dọ̀ bàbá tí mo lọ bá wọn lé, mo ṣàdúrà fún dákùnrin àlọ́ wọ́n náà wà lórí gbogbo àwọn àìmọ̀ pọ̀ ní ẹ̀gbọ́n tí wọ́n náà nígbà bàbá ọ̀rọ̀ lọ́dọ̀ nígbà tí wọ́n bá ti ẹ̀wọ̀n tí wọ́n tí ẹni wọ́n tó dúrí. So gbogbo àwọn bá ní bẹ̀ ṣe rí Èyí tí wọ́n kàn fẹ́ kákìyèsí ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ẹlẹ́tọ̀ọ́ ni, kìí ṣe pọ̀ ní ṣe bá àwọn tó ń jẹ́ tó wò fílẹ̀ ìjọ kan nígbà tó wà nílẹ̀ náà, ẹ̀yẹ béèrè kò sún lórí kankan nílé rí tó náà mọ̀ pé lè máa gbóná mọ́.
Inú ilé inú.
Kò sún aládàkùdí lọ́ra fóòmù lábàbà ló ń kọ́ ara rẹ̀ ń táìsì yàrá pálọ̀ wọ́n sì kíjẹ kò sún lọ́kàn bẹ́ẹ̀. Ọ̀sán tó bá lọ́rùn fẹ́ sí ibẹ̀ báyìí ó sùn jáde. Wọn lọ́mọ tí àwọn bàbá tí ń bí àwa wọn ò fà yẹn lẹ̀.
Kò rí oorun sùn nínú ilé yẹn.
Òsùn lọ́kàn, òsùn lọ́kàn bẹ́ẹ̀. Inú ojú tètè wọ́n sún lé láti sọ́sọ́ fi sinmi kó lè máa sinmi bẹ́ẹ̀ torí ìsinmi bẹ́ẹ̀ ọ̀sán tó wà mẹ́ta ara ní ọmọ tí mo sọ yìí. So mo wá rí pé àwọn bàbá wa ò fi kíní ni ṣé gbogbo àwọn bí eyín sì bí ní sẹ́gẹ́ ni tí wọ́n bá fàyè lẹ̀ fún ni àwọn àlọ́mọ tọ́tọ́ ẹbọ́ tí ń gbọ́ ọba náà ní ìjọba. Àwọn kan sọ kíní kan wọ́n ní gọ́fúnà bẹ́lẹ̀ rẹ̀ ẹgbẹ́ báwo ló ṣe gbogbo ẹgbẹ́ ní gbọ́gbà náà ní tí ń ṣe wá sí kéèké sí gọ́fúnà báwa la lẹ́wọ̀n ọ̀fẹ́ tó fi dùn láwọn sí wá sí sáàmọ́ ẹni tí àwọn Aláàjì gbó fún gbó àwọn sí kàmpé nínú àwọn sí gọ́fúnà ọmọ ẹgbẹ́ tàbí ìdílé Gẹ̀ẹ́sì ṣe ní àwọn fẹ́ yan ọba ẹgbẹ́ àwọn mẹ́jọ lọ́dọ̀ gọ́fúnà. Gbogbo tí ń sọ yìí tí gọ́fúnà bá ní tírẹ́sì bẹ́ẹ̀ kò lè débi. Gọ́fúnà wọ́n ṣe sí látàlábòsí ọmọ tí ń ṣe pé ọkàn nínú ọ̀rọ̀ ọba ló ní ìmáàmù òlu rẹ̀ gbogbo òlu tọ́lá kẹsílẹ̀ Yorùbá nìkan ọba ní ìmáàmù tó fi lórí ìta àjẹ ìta ló fún ọ ní bẹ́ẹ̀ àkéjì mẹ́lọ rẹ̀ pé tó bá ṣe àṣemọ́ṣe ọba lè yọ ìyàwó aláfọ́ sí wọ́n gbé sàtífíkẹ́tì jáde. Wọn bá táwọn bá ní lọ́wọ́ ti lórí platform tó sọ̀rọ̀ pé ní ó wà nínú rẹ̀ pé tó bá ṣe àṣemọ́ṣe nínú jákà fọlọ́fin ọba lè yọ. Kí wá ní tí gbogbo àwọn tí ń sọ̀pọ̀tì wọn máa ń gbóni.
Ẹ̀ṣùn bàbá wa.
Ọlọ́run rẹ̀ kọ́kọ́ wa lẹ́sù jìnnà.
Ọlọ́run.
Nígbà tí bàbá wa Gandhi tí wọ́n ti sọ̀rọ̀ níjọ́ ọdún 15 sí ní àwọn àbọ̀dọ̀ àwọn ológun tọkọ lẹ́nu ni ọ̀rọ̀ wọn ti wá sí orí pé ha ọ̀rọ̀ tí bàbá ìsọ̀rọ̀ wọn nígbà wọn sọ̀rọ̀ bàbá bá ká jẹ́ kí ẹgbẹ́ ọmọ rẹ̀ lẹ́rú tí ó fọmọ ọmọ ìlú ọ̀sán tó wọ́n fanú. Àwọn tí ń pe àwọn ní tẹ́lí tọ́gì ẹ̀ lónìí ṣebí ni wọ́n bá tí a mú tí wọ́n mú ọlọ́wọ́ ju wọn ṣebí tó ní pàdé kẹsì wọ́n lè báwọn yẹn náà nìsín ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀sọ́ wọn ìlú yìí ẹ̀yin lẹ́yìn mẹ́sẹ̀ kí ọ̀pọ̀lọpọ̀ wọn sọ wọn ìlú yìí arọ́mọ Abẹ́òkúta, arọ́mọ Ìlọrin nínú wọn, arọ́mọ Ọ̀yọ́ nínú wọn tí wọ́n jọ di tọ́gì tí wọ́n kàn dáná gba ọlọ́kan sí tó kọjá sáfà ṣe bí dọ̀tún tẹ́ kọ́ tẹ̀lé ní sàmájí dọ̀tún Gbadébọ̀lájí tí wọ́n tẹ̀lé ṣe bí eléyìí náà lọ bá ẹgbọ́n sọ̀tọ̀ ọ̀pọ̀ tí ẹ̀ bá ti ṣẹ̀ tó yàn nínú òtúkọ̀ bẹ̀rẹ̀ tábí tó lọ́dọ̀ ẹ̀ máa sì tún ṣe ájú tó báyìí lọ́nà àwọn fẹ́ fi ẹ̀rọ ìwọ̀n pé wọ́n ní kọ́ wá jẹ́ ìmọ̀mù pé kọ́ máa sáré. Ọlọ́run máa wọ́n ju àwọn ìmọ̀mù àsàfà ìmọ̀mù àná níjọ́ tí wọ́n jẹ́ ìmọ̀mù báyìí Ọlọ́run máa fún bàbá wa ìmọ̀mù Nurudeen àná náà jẹta bàbá Adétáyọ̀ àwọn náà síwáṣí èmi ọmọ ibi tí omi bá ti ń bọ́ lójú tí òògùn sì máa sẹ́nu tí ó sì máa tutù aṣọ nígbà wọn síwáṣí fún bí àsàfà ọwọ́ tí ó kò dájọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run bí àbá sọ ẹrù tó fẹ́ rù yìí ó sì jábọ̀ fọlọ́run bàbá sí omi sì jáde láì jánu mo wà bẹ́ẹ̀ báyìí báyìí níwájú báyìí. So mo wá wò pé ṣé n tí ń sọ fún ẹ̀pẹ́ tó fẹ́ tó wúwo yìí náà ẹnìkan máa ń gbá tí bàbá alágbọ́gbọ́ máa ń pe bàbá àwọn bàbá aláwọ̀ wá ìdílé wọn ẹ̀kọ́ Ọlọ́run pẹ̀lú tó ń ṣe ní Kàdúnà òtítọ́ wọ́n ní ilé wọ́n ní gbogbo àwọn aláṣẹ láti tó ń ṣe wọ́n ní mọ́láṣí tẹ́ kí lóhùn ó yí tó wọ́n bẹ̀ wọn pé kọ́ mọ́tò kó sófò ìbí àwọn bàbá àwọn Aláàjì ìdílé ni wọ́n bẹ̀ wọn tó fi gbẹ wá nígbà tí bàbá wa náà ti mọ̀ pé ẹni tí wọ́n wá yìí ní tí wọ́n dẹ̀kọ́ rẹ̀ ṣe ní àwọn adẹ́wà pẹ̀lú ẹ̀sítàkàfọ́lá ìfẹ́ sọ̀rọ̀ lọ́kẹ́ ẹ jẹ́ ká fò ọ̀rọ̀ tó lè fẹ́ jọ́ mi.
A dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú pé a pè yín, ẹ sì jẹ́ wa. Ọlọ́run wa yóò máa dá yín náà lóhùn ní gbogbo àti wá ti ń pe Ọlọ́run wa. Àkọ́kọ́ ni pé nínú nǹkan tí ó wù wá láti pé kí á yànnàná tọ́nà tí ní kárí bí yànnàná nínú rẹ̀ ní ti àbúrò wa, àáfàá wa, Alimam Qasim Jimoh-Kọlá. Ọlọ́run ní ká tanná rẹ̀ fún ayé pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́run ní kò tí àtẹnu yín jáde.
Bó sì rí bó sọ̀rọ̀.
Bákan náà láti gbé ká fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ìgbà tí arákùnrin tí a ń pè ní Zubair Muhammed Taofik Lọ́baníkà tí fi ń kọ ìwé nípa pé tí Yunusa ń ṣe kìí sọmọ inú ilé, a jẹ́ pé gbogbo ohun tó kọ lásìkò ìgbà náà lórí òdodo ni, torí gbogbo òdodo yẹn náà padà tún fi ara hàn.
A sì tún fi àsìkò yìí náà tún fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn àyímà rọ́bìtàtún àyímà ọlọ́làmọ́ tó jẹ́ ti ìlú Ògbómọ̀ṣọ́ pé wọ́n kú ìjókòó ti òdodo, torí pé láti bẹ̀rẹ̀ náà ni wọ́n ti dúró ti kíní dáadáa, tọ́lọ́run sì pé kí wọ́n yẹ ẹsẹ̀ níbẹ̀. Ẹ̀yin fi ń dá wa lójú níbí ní ìsìn wípé ẹ ò gbówó kankan fún lọ́ba níkà, pé ẹ ò gbówó kankan fún lọ́ba níkà, bẹ́ẹ̀ ẹ sì kó kankan fáwọn àyímà.
Ẹnìkan kan obìnrin wá tẹ̀ fún alówó.
Ẹnìkan kò Débi pé ẹ̀tẹ̀ fi fún lọ. Adúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run bá ò ní báyìí lórúkọ jẹ́. Gbogbo tí Ọlọ́run bá ní kí ẹ̀tọ́ yẹn wà, Ọlọ́run bá yóò gbà lé lọ́wọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kò ní pẹ́, kò ní jìnnà, Ọlọ́run bá yóò bá yanjú rẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-azim. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Kí á tó parí pàwátà, ó tó nídìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Náà. Alhamdulillah.
Mo sì fẹ́ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ kan kékeré. Gbogbo àwọn tí wọ́n gbọ́ wa pé kí làwọn tọ́fà tó fi rí bẹ́ẹ̀ máa rẹ̀ sọ.
Tẹ bá ráàyè sọ yóò dùn mọ́ wa.
So etí àwọn àwọn tí wọ́n wí tí mo ṣàlàyé pé tó ti wà bẹ́ẹ̀ lọ́fà tí òfin ìbò lé sí wa tó lù ẹni tó ní ọba sólè létí tó lè jà.
Náà.
Mo ṣàlàyé nígbà tí àwọn Supreme Council tí wọ́n pè wá, tí àbáwá ìsákòlódé tí wọ́n kó wá sínú rẹ̀, mo bí wọ́n béèrè jọ́nà, bàbá, àwọn ọmọ tí wọ́n wọ yunifásitì tí wọ́n wà di bóyá wọ́n fẹ́ jáde lókù, tí wọ́n wá dé tẹ̀tì pé fèèkì sọ pé wọlé játọ̀ rẹ̀ máa ṣe fún wọn wò náà ni wọ́n sábà kí nìjọba wò tó fi wọlé tó fi lọ́dún kìíní kejì kẹta kẹrin. Àwọn tí wọ́n dìbò wọlé tí wọ́n lóṣèlú, wọ́n dìbò tẹ̀tẹ̀ pé fèèkì sọ tí wọ́n fi lẹ̀. Wọ́n sábà kí àwọn INEC tí wọ́n sún rẹ̀ tí wọ́n sọ wá sẹ́yìn kí náà wò tó fi wọlé. Àìgbọ́ bí ẹni tọ́ta ni ìgbà ilé náà wá gbára nìkan ní ó ti mọ ilé wa ní Ìlọrin kí àwọ̀ tó mọ̀ sọ pé ayé gbára tí wọ́n pélé nìsín gbogbo kan ní fíyò mo lọ pé wọ́n ká gbàṣẹ máa ló sí i.
Ó mọ ilé ní Ìlọrin.
Wọ́n ti lọ ọbẹ̀ tó ti rí àbá Usman àbúrò wa tí ń jọ tí ń sọ̀rọ̀ ìmọ̀mù yìí, ìbẹ̀rù ń gbé lọ́dún tìlú náà ó ti mọ̀ ọ̀tẹ́ tí mara wa táwà ní ọ̀dà ló jẹ́ ìtakò èrè Usman dọ́nà gbá wọ́n náà wọ ìkúrí ọlé tó ọgbà wọn náà ẹni tá mọ̀ pé tẹ́ bá ti ní Usman ti pẹ́ jẹ́ ìyára ni kò ní ìdíkẹsẹ̀ máa rí nígbà yẹn bí gbẹ̀rẹ̀ gẹ́gẹ́ kan sọ pé nìkan sọ pé alábòrí ebi ẹgbẹ́ fọ́tò bàbá àbíbù àtàrí púpọ̀ wọ́n pé tí bàbá tí àti ẹ̀ náà àrírí.
Tí bàbá tí Usman lè rí àbí tí bàbá
Tí Yunusa àti bàbá rẹ̀ àrírí bí sẹ́kọ̀ bàbá rẹ̀ yọ́mọ nílé wọn sí wọ́n sì kú bàbá rẹ̀ sí wọ́n ní kú bàbá òun bẹ̀rù lé wa nínú rẹ̀ tí lọ pa níbi ọ̀dọ̀ wọn níbi ẹ̀gbẹ́ kòtò kan jẹ́ sí sí. Ìyá rẹ̀ tó sì pè ní ọmọ ilé arúrẹ̀ kí àwọn HOB lò ní òkè àgbẹ̀rẹ̀ lọ́dọ̀ wa. Nígbà tó lọ bẹ̀ kí wọ́n sọ wọn náà wọ́n ẹsẹ̀ wọn mọ̀mọ́ rẹ̀ sọ wọn bí wọ́n wọ̀ sí nínú.
Ẹgbọ́.
So gbogbo tí wọ́n kílèmù àti ìyá àti bàbá nìsín wọn ò jẹ́wọ́ tí wọ́n kankan.
Ẹdúnà kò yé mi. Ṣé pé ìyá nǹkan fúnra ara rẹ̀ kì í tún sọmọ lólé aró rẹ̀ kì í?
Mo ní wọ́n lọ bẹ̀ tí mo wújà wá ní ọmọ parọ́ ni àwọn tí lẹ́lẹ̀ kọ́ lọ béèrè ó sọ ẹ̀yẹ káàmà màmá rẹ̀.
Àṣírí tú.
So àwọn nǹkan tí wọ́n ń ṣe kí ẹnu. So tí mo fẹ́ kílẹ̀ láàrin ni pé tẹ́nìkan wọ́n wá ní orú ọgbọ́n orú ọgbọ́n sísì ẹbí ń tó dé tàbí màmá wọ́n tó láti wọ́n sọ pé màmá ní tẹ́ bàbá ní màmá ní wọ́n wà ní. Ó búra tó bá kó sọ bẹ́ẹ̀ fún àwọn àtàntí rẹ̀ tí ó lọ́wọ́ alájà lọ́wọ́.
Wípé kí ni?
Wípé màmá òun ẹ̀fẹ́ máa fẹ́ ariwo òun gbọ́dọ̀ àwọn òfẹ́ kọ́ wá nígbà bá lọ sí wá sí wọn pé kíní àṣírí wọn ti ń pa ọtí bí ọgbọ́n òun àti àbúrò rẹ̀ àti ẹ̀ náà mọ́tò wá wọn méjì náà Àti Yusufu náà ló pẹ̀tẹ̀ ọ̀tọ̀ gbọ́dọ̀ rẹ̀ náà wá sí.
Àwọn méjì. La ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam.
Èyí tí ń pẹ̀lẹ̀ lẹ́gbàá rẹ̀ yìí láti àlájì láti yìí ẹgbọ́n wọn ti wá tán láwọn sẹ́pàá lọ́wọ́ kò yìí wọ́n mọ yọ́wọ́ tẹ́ filẹ̀ tẹ́ bá ọmọ mi èso ọmọ inú ilé wa tẹ́ lọ sí àtẹ́gbọ́n láwọn sẹ́pàá lọ́wọ́ kò yìí tí wọ́n kó wọn wá padà sí wọ́n ní ojú wọn lẹ́yìn ìgbà náà. Èyí tí wọ́n sọ pé àjọ mọ́sọ̀ aṣọ tá a mú fún ìkò ẹ̀sọ́dẹ̀ Akínlódé ní aṣọ tí wọ́n pa lọ́wọ́ gbìn náwó kankan o. Àwọn alamọ́sọ́ndé alájà kùdí tó bá ara sọ náà lọ kùdí ìdí aláṣọ òun náà ló bá wa aláṣọ àwọn tá a gbé lọ́dọ̀ rẹ̀ ní ìdílé ló má sọ pé ṣe pé náà wọ́n ti wọn lẹ́kọ̀ọ́ tó ń pẹ́ lọ bí ìnáwó rẹ̀ kí ni àwọn ní ìfẹ́ ti pa àfẹsẹ̀ Ramadan lẹ́tọ̀ tí ọlọ́sẹ̀ wá sí bíbí àwọn kọ̀ọ̀kan tí èmi ò bá wọn lọ, bá wọn lọ travel kankan.
Ẹwọ́n tó tẹ̀ sí pẹ̀lú pẹ́pẹ́ ń ta wíwí ṣé mo ráyè ni?
Ṣé Ramadan lecture ní ẹ lọ ní?
Èyí wọ́n lọ ṣe ní kílọ̀kọ̀ rẹ̀ nígbà náà kiri àbí tí wọ́n á sọ pé bíbẹ̀ tí wọ́n ti mọ̀ náà nù. Wọ́n bá ọmọ ẹ̀ máa wá ṣiṣẹ́ ẹ̀gbọ́n tán. Láwọn ṣẹlẹ̀ tó kó bá tẹ́lẹ̀ wọn mà lẹ́yìn Yusufu tí kò ti mà tẹ́lẹ̀ o, níbi ẹ ti mà nù. So gbogbo tí nígbà tí wípé ẹ̀gbọ́n rẹ̀ náà wípé mi lọ sọ ọdún ní kò tó la tọ́ wọ́n wá sọ pé náà tó ń gbé lọ máa pẹ́ran ní ti ń súré kọ́lé lẹ̀ sí òjò oníkò yìí. Báwa bá tiẹ̀ wá gbọ́ ta tiẹ̀ darí tá sọ sáwọn tí mẹ́kù ìyàwó ẹ̀ tó pé ẹni tó tó mọ́ kò yìí ti di kó ìjẹ. Tó dáná pé ìwọ kan lọ jẹ oníkòyí.
Wọ́n tó ti tẹ̀sẹ̀ bọ́bẹ̀ náà.
Ibi tí àṣírí fi túnú ìpàdé tó máa pàdé ẹgbẹ́ mọ̀ ní pé kí ló dé tó fi lọ̀pọ̀ ilé yẹn tiwa tí èèyàn kan bá lọ kú lónìí tí ọ̀nà ìdílé wa ń mà sí. Náà tí ẹni bá wọ́n pọ̀ wọ́n lọ torí pé àwọn wa gíwá ọlọ́ba fún wọn lálàáfíà sẹ́yìn.
Àmín.
Àwọn náà pè mí pé bàtẹ́ mi kọ́kọ́ wọn tó wọlé. Ó ti torí ọ̀rọ̀ kùnrin lọ padà rí nígbà yà kálá owó àpò mi mọ̀ náà. Tí a bá ń lọ pẹ̀lú àwọn ọlọ́kọ̀ mi láti pẹ̀lú mọ́ ń gbé wọn. Ní tí mo fi bí àkàlẹ́ pé kó kán wa tí mo pè wọnú lẹ́nu nítorí pé òun tí a bá gbọ́ láyé òun ọwọ́ wa ọgbọ́n nǹkan tí mo sọ mọ́ òní ọwọ́ àwà tó kọ́kọ́ láyé la gbé lọ méjì sí wọn ní fáyọ̀ wọn ní ọkọ̀ wọn lábàgbé lọ òní ọwọ́ àpọ̀ tẹ́mi mìíràn bá gbé wọn lọ ìgbàlájì ni tó ti dé takò pẹ̀lú àwọn ará kan lọ fún àwọn ẹni wọn ra búrẹ́dì wọn ra sápò. Ẹ̀gbọ́n àwọn Alájì Yusufu náà ti jẹ́ mọ́rẹ́ náà nígbà wọn wà ní àwọn olè wálé Yusufu wálé nígbà wọn kú ni àjọ máa lọ. Ṣùgbọ́n bá táǹjọ lọ àwọn ọmọ tó kálukú sí, ṣùgbọ́n àwọn àbá ní ká máa pàṣẹ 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 nígbà wọn ti tajà iye wọn tàbá lásọ̀rọ̀ tí wọn ò ní gbogbo ìbí a máa lọ ìtàn kí àlàwọ̀ kọ́lẹ̀ fáwọn ọmọ tí wọ́n. So ìyẹn ni wọ́n fẹ́ hàn pé tí a máa pé kílẹ̀ mú kankan kì í ṣe pa àwọn kankan àwọn kankan ìtí ń bẹ́lẹ̀ báwọn náà wọ́n rẹ́ sí bí tó ìní ọ̀parí tí ó di pé àwọn tí wọ́n wá ń tàjọ́jà àwọn kan bọ̀ bẹ́ẹ̀ gbogbo àlékún tó lọ́pọ̀ tẹ́sí ló káàrẹ̀ ní ọtí wá ní táwọn pé tì ní. So bó wá délẹ̀ tá wá rí ṣé kò wá dájú ká wá sọ síta lọ ní ìṣe tí ń ṣe náà ẹ̀sùn ọmọ ayélujára kẹtẹ bá lè rí lẹ́yìn rẹ̀ tí a gbé pẹ̀lú àwọn ètò ìmọ̀gàjì ẹ̀ bá wọn àkànní ẹni pẹ́jẹ́ wọn fún òun lọ ló ń lọ ọ̀tá ẹ̀dá kan lẹ́yìn wọn tó bá wọn lọ program kankan yí òun ó mọ̀ tó lẹ́gbẹ̀ẹ́ kan tó ń mọ̀ pé táwọn ṣàkóso ọ̀rọ̀ tí mo sọ yìí pé sálàjì sàjọ àgbéká pé lọ ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lájókòó ọkọ̀ alájà náà ló gbé alájà ló gbé ẹ̀mí ń pè mí wọlé ní ibi ẹsẹ̀ sọ̀sọ̀sọ̀ bọ̀dá ìwà bàbá bá mọ̀ sí sọ̀rọ̀ alájà sì jáde lóòótọ́ wọn ò tún wọn sàdá kan tó lẹ́nu. So ètí wọ́n ń ṣe yẹn ẹni tó bá ti kó tọrọ kó túbá kó kún bẹ́ẹ̀ o.
Ọpẹ́ ní fọ́nù àti pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí a tún wá rí àtẹ̀jáde kan lórí múmbàrí tí àfà Yunus Tọ́lé tó sọ jáde wípé òun ṣe àwọn àṣìṣe, òun sì ń fi àsìkò yìí bẹ̀bẹ̀ lọ́wọ́ gbogbo bó tilẹ̀ jẹ́ wípé
Mélòó mélòó rẹ̀ ìlú bá bẹ̀rẹ̀ nínú yóò bu yóò gbogbo lọ́la.
Wọ́n ń bẹ̀bẹ̀, so ó wá ti sọ wípé kí ẹ dákun, kí ẹ dàpọ̀.
Kí ni wọ́n fẹ́ dàpọ̀?
Ṣé wá ti ṣe?
Sáájọ́ ọmọlé kan sáájọ́ ọmọlé kí la fẹ́ dàpọ̀? Àìsàn ọmọlé kan ìṣẹ́ bí a sì ní wọ́n kú fún ààrẹ bí wọ́n kú fún ààrẹ náà lọ́dún wàhálà yìí.
So kò ṣe dàpọ̀ báyìí.
Ó lè ṣe dàpọ̀ bí kankan. Ọ̀rọ̀ lọ́dọ̀ dájú rẹ̀ kò sẹ́ni tó lè gbé kalẹ̀. Àyàwó wọn gbọ́ àwọn òògùn lẹ́gbẹ̀ẹ́ kan tó bá tó dúró ọmọ yẹn kò ní lọ ọbẹ̀. Amọ̀yà àwọn jẹ́ ti kú lábẹ́nú tó ti kọ̀ bá pé àwọn ikú tó nù. Ní tí ọba kù ó kù ọkọ̀ lọ. Àwọn dáadáa gbó yìí Ọlọ́run máa dájọ́ kálukú. Ṣùgbọ́n ẹni tó bá lọ́tọ̀ tí ò tẹ̀lé yóò padà fojú hàn, kò lè pẹ́ mọ́. Ọwọ́ ọkọ̀ tí wọ́n kọ́ rí ni pé tí bá gbẹ́ dàpọ̀ tí bá ń bẹ̀gẹ́ bàbá Gándì lónìí. Ṣé Gándì bẹnu ọba tí èèyàn máa bú ni? Ẹgbẹ́ láì mú rẹ irú yẹn bá wọn.
Ẹ̀wọ̀n ti gbẹ bàbá náà ní kájẹ́ káwọn dàpọ̀.
Tí bàbá ní bá sọ̀rọ̀, bàbá ò bàjá, bàbá ní tí ìdílé gbé wá bá ara gbé lọ. Irú àwọn bàbá wa rẹ̀ àgbò kọ́lọ́ bá lọ́rẹ̀ ní wọn ni tí wọ́n bá wọ́n táwà yìí dánwò èmi ẹ̀sọ́ tẹ́lẹ̀ wọ́n àwọn ní kí mi tí a bá lọ bá wọn lẹ́gbàá tá a jí wọn bẹ̀ wọ́n tó wọ̀ pa tá a ní tẹ́tà kiri wọn. Bàbá lẹ́ báwọn wí fún yín, àwọn ti wádìí wọn ti rí. So bàbá náà sì fi tèmi nínú ọlọ́wọ́ bí mo sì dọ̀bálẹ̀. Wọ́n làwọn ọkọ̀ lọ tó ń wé lọ. Fàtẹ́jà fàtẹ́jà wọn bá pè mí mo ní ìsálọ̀. Ebi àbáwọ́jẹ́ fún abẹ́ bá ṣe gbogbo àgbàlagbà tí màá lè bẹ̀. Ṣé wà lójú tì mí? Mo sì bẹ̀ wọ́n, ó lè dáhùn ṣe kankan lẹ́nu. Ebi ètò ẹsẹ̀ fún bàbá káńkì, èmi ẹsẹ̀ fún bàbá ara rẹ̀, èmi ẹsẹ̀ owó tààrà tí wọ́n ojú ọ̀fíìsì. Èmi ẹfẹ́ òjò lè ní.
Wọ́n sanwó tán.
Wọ́n sanwó tán rẹ̀ ní.
Sọ ti pẹjọ́ rí ni.
Àtọ́ tó bàbá rẹ̀ lẹ́jọ́, irú ètò pè náà ni. Bí àwọn ọmọ ti yàn.
Wọ́n ti kọ́kọ́ pẹjọ́ kan rí.
Wọ́n ti pẹjọ́ kan rí. Tí wọ́n wá rí bẹ́ẹ̀ tí wọ́n wí jọ. Tí wọ́n bẹ̀bẹ̀.
Wọ́n sì sanwó ìtàn fún wa.
Wọ́n sanwó tán náà.
Àwọn náà so.
Wọ́n padà sí orí ìkànnì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ọ̀rọ̀ àwọn NEPA lẹ́ẹ̀kọ̀ọ̀kan ò lè ṣe kí wọ́n mọ̀ ṣe mọ̀ ṣe mọ̀ ṣe. So ẹ̀ ń sọ̀rọ̀ lọ nípa àwọn àtìlẹ́yìn tí Ọlọ́run ní kí ilé Ayílára kí wọ́n rí, tí ẹ sọ pé ẹ fẹ́ fi ẹ̀mí ìmoore, ẹ fẹ́ fi mọ̀ wọ́n. So àwa fàyè fún ẹ̀sán tí ẹ sọ pé ká lè máa fi kásẹ̀ rẹ̀ lẹ̀.
Gẹ́gẹ́ bí a ṣe ń bá a lọ, ní láti dúpẹ́ lọ́dọ̀ àwọn èèyàn pàtàkì nínú ìlú tí Ọlọ́run fún ìdílé Ayílára tí wọ́n dúró ti àwọn Ghandi, lọ́wọ́ gbogbo wọn fi ìgbà kan lẹ̀. Mi ò ní sẹ́lẹ̀ dúpẹ́ lọ́wọ́ sẹ́nitọ̀ wa Alhaj Alfatai Ọmọtàrà Buhari. Ó ṣe gbogbo méjì ìrẹ́fọ́ lórí ọ̀rẹ́ ẹ̀sìn Islam Ògbómọ̀ṣọ́, pápá ìlú nígbà tó lọ ìdílé ìgbà tí ọkọ̀ bẹ̀rẹ̀ àwọn náà mọ̀ bó ṣe jẹ́ nù. So ó sì ṣe ti aláàní ìgbà tí wọ́n gbọ́ pé kò rí bẹ́ẹ̀ o, ó sì tó ti ìdílé wa. Ìmọ̀ràn àti ìgbésẹ̀ tí ẹ má jà, ẹ má bínú tí wọ́n fún wa, pàápàá jùlọ nígbà tí a fi lọ sí Ìlọrin, àwọn Supreme Council pè wá, àwọn ni wọ́n ti agbátẹrù rẹ̀ tí wọ́n wá bá pé àwọn fẹ́ ká yọjú torí ìdílé àti bàbá wa lọ síbi kankan. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ní kí alọ́kan lọ Ìlọrin lọ Ìbàdàn. So wọ́n sá wá sùn fún akọ́kọ́ lọ ọ̀tà àsìtọ́ náà ti rí pé náà fẹ́ bí wa pẹ̀lú àwọn àbẹ́rẹ́ àti àwọn ìwà ìtọ́jú fún àwọn náà tó pẹ̀tù sí wa tí wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n dẹ̀ bá wọn yẹn náà sọ̀rọ̀ wípé àwọn ìdílé òbínú dúkìá bàbá ẹ̀yà ta ni ọmọ àkókò sọ̀rọ̀. So wọ́n sá sọ̀rọ̀ ní ìjẹ́ tí orúkọ wọn tá ń pè ní ọmọlúàbí tó bá sọ̀rọ̀, àwọn náà sì pọ̀ wọn lé gẹ́gẹ́ bí ọmọ tí ó gbẹ́kọ̀ọ́. So Olódùmarè kò ní fi wọ́n sílẹ̀. Orí àyè tí wọ́n wà, Olódùmarè yóò dì wọ́n mú òtò jù bẹ́ẹ̀ lọ, pàápàá jùlọ akitiyan nídìí ẹ̀sìn Islam, because ẹ bá dáwọn kan tí wọ́n sojú ayé tí adébíyẹn fi ń ṣẹ̀sìn náà, tí ẹ bá rí Alhaji Fatai Buhari káàkiri ní kìí ṣe ní Ògbómọ̀ṣọ́ nìkan, wọ́n mọ̀ ní state, wọ́n mọ̀ ní federal, níbi ká ran Islam lọ́wọ́ tí wọ́n gbó gidi kalẹ̀ láì jẹ́ kẹ́lẹ́ kọ́ dákọ̀ wọn. Èyí tí ó ká màmá tí wọ́n tó ṣe sílé Ògbómọ̀ṣọ́, ó sì ẹ̀jẹ̀ wá nílé abá wọn ni mọ́lá sí tí mẹ́ẹ̀mẹ́ta kọ́ kò tí ì sí rẹ̀ àti olówó kọ́kọ́ púfọ̀ rẹ̀ kọ́ lọ bínú kọ́wé inú kọ́ gbà rẹ̀ síbẹ̀ tó ti tún tọ́jú wọn. Àfi ká máa ṣe sí àyè tó wà dúpẹ́ lọ́wọ́ wọn, àti bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gba ayé wọn, torí pé bóyá Ọlọ́run sì dá wọn lọ́lá tó wọn fi sì gbéraga sẹ́ni kankan, wọn sì fi dàlú lágbára Ọlọ́run. Láyé bá ń jẹ́ tí wọ́n ń jẹ́ Ọlọ́run jẹ́ kíkan wọn dàrú, wọn máa lọ sókè tì ní gbogbo tí wọ́n tó wù wọ́n sí látàrí òṣèlú tó ń ṣe. Ọlọ́run tẹ̀ wọ́n síwájú, Ọlọ́run kọ́ máa ṣe ọlọ́láwọ́láwọ́lá pátá ìlàbìlà ìyàsí. Bákan náà, bàbá dúpẹ́ lọ́wọ́ Alhaji Fatai Buhari, tí a bá dúpẹ́ ní ọwọ́ Alhaji Noah Bello nígbà tí a mọ yìí nítorí náà ṣe nù tọ́lá àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn tí wọn kì í parọ́, tí wọn kì í ṣèké. Gbogbo tí ẹ bá ti rí tí Alhaji Buhari bá ń ṣe, ẹgbẹ́ wọn náà ti dúró. So àwọn náà wọ́n fún sọ́pọ̀ tọ́pọ̀ lórí ìmọ̀ràn lórí ọ̀rọ̀ ìdílé wa. Ẹ bá rí Alhaji Noah Bello, yóò fẹ́ rí yàtọ̀ láàrin àwọn tí Alhaji Buhari, nítorí pé tí Alhaji Bello ń ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀sìn yàtọ̀ pé àfáà ni, àfáà ni tẹ́ni tó bá wọn Alhaji Noah Bello wọn pa àfáà gidi ní nílẹ̀. Ọlọ́run ṣe ló gbẹ̀rẹ̀gà ṣé wò tí ń ṣe ló gbé ló gbajúmọ̀ ni. Ẹ bá gbọ́ tó ti ń ṣe wá sí, ẹ mọ̀ pé àṣà kankan jáde lórí mọ́bàdì àwọn eléyìí. Ọlọ́run mọ́ ọmọ ọpọlọ sí wa. So wọ́n náà wà lọ́wọ́ ní kọ̀kọ̀ àti ní gbangba lórí ọ̀rọ̀ ìdílé wa. Ọlọ́run wà ló tì í lágbọ́n ìdílé ní òní dàrú. Ọ̀nà tẹ́ ń bá rí jẹ́ rí wọn kò ní dí máa ń gbogbo ìrànlọ́ tẹ́ ń ṣe lábẹ́nú tọ́pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́láwọ́láwọ́lá kọjá lẹ́bi àìsí. Bákan náà sábà tó dúpẹ́ lọ́wọ́ Alhaji Abdulyakin Wọléọlá nígbà tá a wọlé ni mo ti lè jẹ́ pé Alhaji Yakin Wọléọlá yìí wọn ni Ọlọ́run lò tá a fi rí inú sàgbéwọ̀dọ̀ Alhaji Buhari gbà náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé àwọn kankan bẹ tá a sí lábẹ́nú táwọn ọmọ kìí ṣe Alhaji dìde nìkan lórí gbogbo akọ tí yóò ní sọ́kì àti àsìkò sẹ́ńtà lórí lábẹ́nú. Bẹ́ẹ̀ ni Alhaji Buhari tó yẹ pé àwọn ẹni wọn tẹ̀ wá jẹ́ Egun ṣoṣo tí kẹ́yìn ké tí wọ́n bọ́ wa déwájú bàbá sọ̀rọ̀ ẹ̀ ní ká máa sọ pé òun ló ń gbé ní sàkárẹ̀, òun ló ṣe kankan parọ́ ni o. Wọ́n ti sọ fọ́lá jíjó ni pé èyí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ torí bàtà wà kan bínú àwọn wà bẹ́ẹ̀ kan ti lọ́dọ̀ wọn, àwọn ní wọ́n kọ̀ fọ́ọ̀tì bàbá àti bàbá wa olórí tí a fi rí ọgbọ́n wọlé ìgbà náà, olùkọ́ àwọn náà rí pé àti rọ́ ni ìgbésẹ̀ àwọn náà padà wáìkì yìí lọ́nà sí fi ṣe àtẹ̀gbọ́n lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ìjẹ́pọ̀ máa ń lé lòun torí àwọn wáìkì wọlé ọlá ìṣẹ́kọ̀ wọlé ọlá wọn gbọ́dọ̀ tó bá wọn sọ wọn lé ayélujára wọ́n tún rí jìnnà jọ àwọn ìta àwọn ìlọ torí pé ibẹ̀ làwọn ibẹ̀ láti tọ́ wọn dàgbà tí wọ́n gbé látàkọ̀ àjọ. So bàbá kan náà ló tún àwọn ọkọ̀ pẹ̀lú wọn tọ́lọ́ ṣe kọ́ bàjẹ́ náà kò ní bàjẹ́ fún àwọn náà. So dúpẹ́ lọ́wọ́ alájẹ́ kí wọlé ọlá wọn gbogbo méjì àbẹ́wà tí wọ́n ṣe tẹ́ tó ṣe lọ wọn ò ní pẹ́ pa. Bákan náà Alhaji Isiaq wọlé ọlá pé lára OMC àwọn wà tí wọ́n ti ń jagun táwọn yìí, ṣùgbọ́n ó gbìyànjú fún wa. Sọ lọ́wọ́ dúró ti àwọn náà lágbára Ọlọ́run. Ọlọ́run ti ká ṣẹ́gun, Ọlọ́run ní lójú tiwa. Wọ́n tó fásitì ojú pẹ̀lú lọ́wọ́ bàbá wa Alhaji Suleiman Ẹgbẹ̀jì. Bẹ́ẹ̀ sí wà bá wọn kàn dalẹ̀ tí ẹ̀ gbọ́rọ̀ wọn ni wọ́n sì gbogbo méjì àmẹ́fà. Kódà tí àbá wa Ẹgbẹ̀jì dálẹ̀, ó ti mú kẹ́ àwọn kan lọ máa ṣe àgídágídá, torí nígbà tí a lọ sí dídá lọ kídì mọ̀rán ti ní ìrọ̀lẹ́yà gbé sáré wọn kalẹ̀ títọ́ bá sáájú táwọn náà tẹ̀lé. So ló wú àwọn kan lórí tí wọ́n ń jowú tí wọ́n lọ rẹ́ǹtì ọkọ̀ kan tí wọ́n láwọn ní sísàárè la fẹ́ jẹ ní sísàárè wọn kíkí o èyí táwọn ṣe àwọn ní pẹ̀lú owó ara wọn ni. So wọ́n sì tẹ̀lé ìmáàmù ọba àti lọ sí wọn lásì ṣé wọn lọ sí pé kí wọ́n lọ rẹ́ǹtì sàárè ìjọba pé wọ́n gbọ́kọ̀ fún ọjọ́ lójú. So tọ́lọ̀ ti ṣe fáwọn ṣáájú lẹ́yìn tó sọ́lé tó sì jẹ́ pé sí àrí ilẹ̀ ní ṣe nígbà táwọn gbogbo àwọn òṣìṣẹ́ sí àrí ẹ̀jẹ̀ àrà fún làlú fún. So arúgbó bàbá náà fún ìmọ̀ràn àdúró tí wọn lórí ọ̀rọ̀ ìdílé wa, pàápàá lórí di Islam nínú Ògbómọ̀ṣọ́. Ọlọ́wọ́ tẹ̀síwájú ọ̀nà tí ẹgbà sí Ọlọ́run lára àwọn èèyàn lọ́dún òjò bàjẹ́ bẹ́ẹ̀ bá ti ṣe lọ́dún kọ́ máa rí bí ẹ̀sìn wí bẹ̀sìn ní òrì lágbà lọ́dún òní tì àdúgbò lágbà lọ ní ọlọ́wọ́ tẹ̀síwájú. Bákan náà gbogbo àwọn tí ń jẹ́ nàkó mìíràn ní OMC ní gbogbo lẹ́gbẹ́gbẹ́ dínìdínì àdúpẹ́ lọ́wọ́ wọn. Ẹgbàrá Ọlọ́run, Ọlọ́run àti àṣíwájú Ọlọ́run ní jẹ́ kójú tiwa o. Islam gbọ́ sọ pé ní bàjẹ́ o. Pàápàá jùlọ ṣe rí tẹ́ bá ń wo jẹ́nẹ́sì ọ̀rọ̀, tẹ́ bá wo bọ́rọ̀ sí bẹ̀rẹ̀, mo sì kọ́kọ́ mú lákòókò yẹn, ẹ rí pé báwa náà sì bẹ̀rẹ̀ kì í sí pọ́rọ̀ tí yóò ṣàyẹ̀ ló bẹ̀rẹ̀. So ń bọ̀ sì dé tí a bẹ̀rẹ̀ sí máa ń mú òdodo, ẹ̀ka náà ló tó wá bẹ̀rẹ̀. Bàbá wa lọ́wọ́ nípa lọ́wọ́ àdúró tẹ̀wọ̀n náà, torí ńgbà tó kọ́ dé èmi jẹ́ kan náà tó gbójú agásí bó ṣe rí, ṣùgbọ́n ńgbà wá rí pé so Ọlọ́run lu ọkùnrin yìí láti wádìí òdodo ni kí nǹkan wa bàbá sọnù tó lọ sí kò máa rí bẹ́ẹ̀ náà báyìí. Ọlọ́wọ́ bá yẹn rẹ̀, Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Àdúgbò làwọn náà, Ọlọ́run jẹ́ ọ̀rẹ́ yìí gbogbo wàhálà àti akitiyan yín lórí ẹ̀, torí ńgbà wọn gbé wọn lọ gbé lẹ́kọ̀ọ́ wọn bàrà sí wọn wọn ní wọn sọ àwọn àlẹ́ lọ sí Ìbàdàn, Ọlọ́run fà sí àìwọ̀n mú wálé. Gbogbo ẹjọ́ tẹ́ tó gbé jáde lẹ́yìn rẹ̀ náà, Ọlọ́run bá wọn ṣẹ́gun, Ọlọ́run ṣẹ́gun wà lálẹ́, Ọlọ́run ló ti à agbára Ọlọ́run. Nígbà tí ọba dílẹ̀ tó ti ń dá tí Ọlọ́run ló máa kó mẹ́ ìdílé rẹ̀ kọ́kọ́ níbàjẹ́. Ọlọ́run pátá. Bákan náà gbogbo di ayélujára tí a fọwọ́sowọ́pọ̀ àdúpẹ́ lọ́wọ́ wa. Àwọn tí kò tí fọwọ́sowọ́pọ̀ pẹ̀pẹ́ láìpẹ́ láì jìnnà àwọn náà padà sílé. Tí wọ́n padà sílé, ọmọ wa sí ni wọ́n àní kẹta sí àwọ̀ ọmọ wọn náà ni tó àbà wọn wíra pé ẹni tí ẹsẹ̀ fẹ́ máa pọ̀ ti síbẹ̀ pẹ̀lú ẹjọ́ pẹ̀tẹ́ náà lọ jẹ́ bí àwọn bọ́dà wa Abdulhamid wà bàdàn àfáàní o ìdí òdodo ní ẹ̀sùn wà tá a mọ̀ ní nígbà ọ̀rọ̀ délé ga ránṣẹ́ sẹ́yìn tá a kọ́ wọn ọmọ inú lé ní ẹ̀yìn lẹ̀ yọjú. Ẹ má jẹ́ kí àwọn kankan tó ń lòye fún ìránṣẹ́ so ọgbọ́gbọ́ ti pè yín láti wá máa wítínẹ́sì ẹjọ́. Ọlọ́run ní dá gbogbo lálá kókó jẹjẹrẹ tẹ̀sí tẹ̀sí kò ní dànù. So mọ̀rọ̀ yìí pẹ̀lẹ́kùn àwọn tí ẹjọ́ tó mọ bàbá tí wọ́n wà nínú ìrìnàjò ìbá wọn sọ̀tọ̀rọ̀ níta bá kúrò láyé ọ̀la lọ, àwọn tí wọ́n fi álẹ̀ kò sí báyìí o. So nígbà tí mo gbọ́rọ̀ yín, ó bá mi la ẹgbẹ́ bó ṣe ń dápọ̀ Aláàjì Ibrahim Giwa, bàbá Giwa, wọ́n mọ̀ pé wọ́n náà ìlera ni.
Ẹnìkan kò lè gbé ọ̀rọ̀ bàbá jáde tó lè sọ nípa wọn jù mí lọ. Kódà kà ní pípa wọn náà bí kò lè sọ pa wọn tó mi. Kò lè sọ kankan pa wọn tó ráwọn ní tọ́jú àwọn dàgbà. Àwọn làá sì ń tẹ̀lé tí ẹ bá tẹ̀tẹ̀ ìsìn ìtàìsàn tó dé. Èmi ni bàbá pé sí tí bá mọ̀ pé ọ̀rọ̀ tó dé, ọ̀rọ̀ tó lórí lórí tó lọ pé ṣáájú. Àwọn tó lọ́wọ́ àti àwọn lẹ́yìn báyìí ní ṣáájú. So ẹnìkan kan ò lè sọ ọ̀rọ̀ pa bàbá tó pé wọ́n ní àìlera. Kò sí ẹnìkan tó lè sọ. Kódà Aláàjì Àràfà tó jẹ́ òun gan mọ̀. Ìtapá sọ̀rọ̀ nípa bàbá ni wọn ò lè sọ kankan. So ẹ̀dá kan mẹ́jẹ ní kọ́kọ́ parọ́ fún yín. Níkà tí ẹ wà níkà bàbá Bello, ká pàtàkì ni o. Gbogbo àwọn bàbá tá bàbá tá a mọ̀ ń bẹ̀, àwọn adé bàbá Sàlámì, gbogbo àwọn bàbá tá a mọ̀ ń bẹ̀, táwọn agbọ́jú bá wọn sọ alábòsí o. Iṣẹ́ tọ́lọ́wọ́n ti tẹ́ fi wọlé ọlọ́ọ̀lọ́, ẹ̀dàkùn, ẹ má ba iṣẹ́ wọn jẹ́ o, ẹ má jẹ́ wọn lò yín o. Bẹ́ẹ̀ sì dáadé tẹ́ ìdásẹ́ ẹgbẹ́ tó pọ̀ yìí, ṣùgbọ́n àkọ́kọ́ tí ń pè ní kí wọ́n jẹ́rìí. Àjọ pàdé lọ́dọ̀ lọ́yà lọ́yà táyé nu, àpàdé lọ́yà tọ̀run tí ò ní lọ́yà o. So mo bẹ̀ yín, ọ̀dọ̀ Abdulhamid, ẹ̀dàkùn Abdulsalam, ẹ̀dàkùn ẹ̀dàkùn fọlọ́n bẹ̀ yín. Ẹ wo tí bàbá tí ọ̀gbádùn pé iṣẹ́ tí wọ́n ṣe lẹ̀, nígbẹ́ tí bàbá wa Ibrahim Giwa tí wọ́n ṣe lẹ̀, làkàfẹ́ bàjẹ́ yìí o. Ọwọ́ ayé wọn lọ́kọ́ yọyọ yìí o. Nígbà bàbá wa Mọ́gàjì tòní wá dé, táwọn tẹ́rán jẹ́ ibi ọ̀rọ̀ lọ tẹ́ dá padà, ẹ má jẹ́ tó dàrú o. Gbogbo àìtàlá ń kọ́ Ọlọ́run ti kẹ́mi ogun Ọlọ́run ràn lọ, ìwà àmì ọdọ́ lọ, Ọlọ́run pátá
Ẹ ṣeun, ẹ ṣeun, dúpẹ́. Ọlọ́run ọkùnrin lọ́wọ́, Ọlọ́run ní dáadáa mọ̀ àdúrà gbogbo ọgbà. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.
Àmín.